Abala aládàátọ́ lórí ètò yìí, dídá ọmọ tọ́, pàápàá jùlọ obìnrin aládàátọ́. Ọ̀pọ̀ tí ò bá níṣẹ́ gidi lọ́wọ́ kò lè rọrùn fún o. Yàtọ̀ fún ọkùnrin tàbí obìnrin tó jẹ́ aládàátọ́ tó ní olùrànlọ́wọ́, tó ní iṣẹ́ gidi lọ́wọ́. Tó o bá wá jẹ́ aládàátọ́ lọ́kùnrin àbí lóbìnrin, wá iṣẹ́ kúnṣẹ́ o. Àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ o. Má dúró de ẹni tí yóò fi gbogbo ayé gbọ́ bùkátà rẹ o. Pàápàá jùlọ bí ìlú ṣe rí tàbí bí ìlú ṣe wà. Má gbàgbé o, àwọn ọmọ tó ń dá tọ́ yìí tí wọn ò rí ìtọ́jú, má jẹ́ kí wọ́n yàyàkuyà mọ́ ọ lọ́wọ́ o. Ká tó wá sọ ọmọ tí ebi ń pa. Tọ́jú ọmọ rẹ gẹ́gẹ́ bí aládàátọ́. Má jẹ́ kébi pa o. Ọ̀nà tébi ò lè fi gbà pa ọmọ ni wípé ṣe iṣẹ́ kún iṣẹ́, àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ.